Good morning, children, and
Ẹ káàárọ̀ ẹ̀yin ọmọdé, a kú ìsinmi èní. Àwa ní ẹ̀ka ti àwọn ọmọdé ti ìjọ Apostolic Faith ní ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn tí olú ìjọ rẹ̀ wà ní abúlé Anthony ní Èkó, Nàìjíríà. Orúkọ tèmi ni Fọlákẹ́mi Adégbòyè. Orí ẹ̀kọ́ wa ní Jòhánù Àyànfẹ́ ní erékùṣù àdádò kan. Kí a tó kọ wọ inú ẹ̀kọ́ yìí la fẹ́ kọ àwọn orin kan. Máa ṣọ́ra gbàdúrà 67. Orin yìí jẹ́ orin tá a máa kọ pẹ̀lú.
After the introduction from the organist. I'm gonna walk and watch
N ó ṣiṣẹ́, n ó máa gbàdúrà, n ó sin Jésù lójoojúmọ́, n ó rí ojú rẹ̀ nínú ògo láìpẹ́, n ó fi etí sí ohùn rẹ̀, n ó jí láti ṣe ìfẹ́ rẹ̀, n ó dìde láti pàdé rẹ̀ lówùúrọ̀.
I'm gonna walk
N ó ṣiṣẹ́, n ó gbàdúrà, n ó sin Jésù lójoojúmọ́, n ó rí ojú rẹ̀ nínú ògo láìpẹ́, n ó fi etí sí ohùn rẹ̀,
Listen to his voice.
N ó yàn láti ṣe ìfẹ́ rẹ̀, n ó dìde láti pàdé rẹ̀ lówùúrọ̀. N ó dìde láti pàdé rẹ̀ lówùúrọ̀.
God bless you, children.
Kí Ọlọ́run kí ó bùkún fún yín, ẹ̀yin ọmọdé. Orin wa kí a tó gbàdúrà ní 47, Kò sọ̀rẹ́ bí Jésù onírẹ̀lẹ̀.
We are taking verses 1, 2, and 3.
A máa kọ ẹsẹ̀ kíní, kejì àti ìkẹta.
There's not
Kò sọ̀rẹ́ bí Jésù onírẹ̀lẹ̀.
Jesus. No,
Kò sọ̀rẹ́ bí tirẹ̀.
No, not one. None else could
Kò sí ẹni tó lè wo ọkàn wa sàn.
diseases. No, not No, not one.
Kò sọ̀rẹ́ bí tirẹ̀.
Jesus
Jésù mọ gbogbo wa ìdààmú wa.
struggles.
Yóò tọ́jú wa títí dópin.
Is done.
Kò sọ̀rẹ́ bí Jésù onírẹ̀lẹ̀.
The lowly Jesus.
Kò sọ̀rẹ́ bí tirẹ̀.
No,
Kò sọ̀rẹ́ bí tirẹ̀.
No
Kò sọ̀rẹ́ tó ga tó mọ́ bí Jésù.
No,
Kò sọ́kan, kò sọ́kan.
one.
Kò tún sí onínú títẹ́ bí rẹ̀.
And lowly.
Kò sọ́kan, kò sọ́kan.
Not one. Jesus
Jésù mọ gbogbo ìdààmú wa. Yóò tọ́jú wa títí dópin.
Is done. There's
Kò sọ̀rẹ́ bí Jésù onírẹ̀lẹ̀.
Jesus. No,
Kò sọ̀rẹ́ bí tirẹ̀.
No,
Kò sọ̀rẹ́ bí tirẹ̀.
Was there a
Ẹ̀bùn kan há jù tí Jésù lọ bí?
given? No,
Kò sọ́kan, kò sọ́kan.
Not one. Will he
Yóò á kọ̀ láti fún wa nílé lọ́run?
No, not No, not Jesus
Kò jẹ́ kọ̀, kò jẹ́ kọ̀. Jésù mọ gbogbo ìdààmú wa.
struggles. He will
Yóò tọ́jú wa títí dópin.
Done. There's not
Kò sọ̀rẹ́ bí Jésù onírẹ̀lẹ̀.
Jesus. No,
Kò sọ̀rẹ́ bí tirẹ̀.
No, not
Kò sọ̀rẹ́ bí tirẹ̀.
Let us pray.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Our dear Heavenly Father, we thank you because you are the best friend.
Ọlọ́run alágbára, a dúpẹ́ pé ẹ̀yin ni ọ̀rẹ́ tòótọ́.
You never leave us alone and love us dearly.
Ẹ kò fi wá sílẹ̀. Ẹ fẹ́ wa tọkàntọkàn.
We thank you for another opportunity to be in your
A dúpẹ́ fún àǹfààní mìíràn láti wà nílé ẹ̀kọ́ wa.
Here to hear your word, to listen, Jesus, we pray that you give us retentive Jesus, we pray that you help us to work to get saved, to prepare for your coming.
Bá ṣe wà níbí láti gbọ́ ọ̀rọ̀ yín, ẹ wá fún wa lọ́kàn ìmòye. Jésù, ẹ wá ràn wá lọ́wọ́ láti bá ṣiṣẹ́ fún yín, láti nígbàlà ká lè múra sílẹ̀ fún ọ̀run. A dúpẹ́ pé ẹ máa ṣe ju eléyìí tá a lè béèrè lọ. Ní orúkọ Jésù lè àgbàdúrà, àmín.
The topic of our lesson once again is
Orí ẹ̀kọ́ wa lẹ́ẹ̀kan sí ni Jòhánù Àyànfẹ́ ní erékùṣù àdádò kan.
The
Ibi kíkà wa, Ìfihàn orí 1 láti ẹsẹ̀ 1 títí dé 20. Ọ̀sẹ̀ tó kọjá, a fún wa lákọ̀ọ́sórí tí a máa kà láti ilé. Máa kà á láti bí a fẹ́ kí ẹ̀yin náà kà á tẹ̀lé wa. Gbogbo ojú ni yóò sì rí. Ìfihàn orí 1 ẹsẹ̀ 7. Ẹ jẹ́ kí a kà papọ̀ ń sìn ìkíní, èjì. Gbogbo ojú ni yóò sì rí. Ìfihàn orí 1 ẹsẹ̀ 7. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa sí Ìfihàn orí 1. A máa ka àwọn àyọkà orí 9. Èmi Jòhánù, arákùnrin yín àti alábàápín pẹ̀lú yín nínú wàhálà àti ìjọba àti sùúrù ń bẹ nínú Jésù, wà nínú erékùṣù tí à ń pè ní Patmo, nítorí ọ̀rọ̀ Ọlọ́run àti nítorí ẹ̀rí Jésù Kristi. Ìkẹwàá. Mo wà nínú ẹ̀mí lé ọjọ́ Olúwa, mo sì gbọ́ ohùn ńlá kan bí ìró ìpè. 12. Mo sì yípadà láti wo ohun tí ń bá mi sọ̀rọ̀. Nígbà tí mo yípadà, mo rí ọ̀pá fìtílà wúrà méje. 13. Àti láàárín ọ̀pá fìtílà náà, ẹnìkan tí ó dàbí ọmọ ènìyàn, tí a wọ̀ lé aṣọ tí ó kanlẹ̀ dé ẹsẹ̀, tí a sì fi àmùrè wúrà di ẹ̀gbẹ́ rẹ̀. 17. Nígbà tí mo rí i, mo sì wólẹ̀ lé ẹsẹ̀ rẹ̀ bí ẹni tí ó ti kú. Ó sì fi ọwọ́ ọ̀tún rẹ̀ lé mi. Ó wí fún mi pé, má ṣe bẹ̀rù, èmi ni ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn. Ẹ jẹ́ ká pa Bíbélì wa dé. À ń kọ́ nípa Jòhánù àyànfẹ́ lórí erékùṣù àdádó kan. Ǹjẹ́ a ti dé erékùṣù rí? Ààrẹ erékùṣù jẹ́ ibi tí ó wà tí omi yíká. Ní Èkó wa ńbí, a ní erékùṣù Victoria, a ní erékùṣù, a máa rí oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀, a máa rí ọjà, a máa rí àwọn èèyàn, a máa rí àwọn ẹranko, gbogbo ẹ̀ máa máa gbáyìn. Ṣùgbọ́n lénìí, à ń kọ́ nípa àyànfẹ́ Jòhánù lórí erékùṣù àdádó kan. Kò sí igi ńbẹ̀, kò sí èso, kò sí ọjà, kò sí kankan, no, kò sí ilé kankan tó wà ńbẹ̀, kò sí ẹni tó ń gbé bẹ̀ rárá. Wọ́n wá fi òun nìkan síbẹ̀. Nígbà tí Jòhánù òun nìkan, ṣé torí pé ó jalè ni àbí ó ṣe nǹkan tó dáa tí ò dáa? Rárá o, nítorí pé ó ń wàásù Jésù Kristi. Ẹni búburú kan tó ń jẹ́ ṣe àkóso ńgbà yẹn ló lọ fi síbẹ̀. Àwa wò pé báwo ló ṣe máa ṣe tó máa wà ńbẹ̀. Ṣùgbọ́n gbogbo ibi tó bá wà, Ọlọ́run máa wà ńbẹ̀. Ní ọjọ́ Olúwa, Jòhánù àyànfẹ́ ó wà nínú ẹ̀mí. Kò ronú rárá bí pé wọ́n ti bóun ṣe máa gbẹ̀san lára wọn, ṣùgbọ́n ó wà nínú ẹ̀mí. Ní òjijì, lójijì, ìkọ̀kan ṣẹlẹ̀. Ó gbọ́ ohùn kan lẹ́yìn rẹ̀ tó dàbí ìró ìpè. Nígbà tó wẹ̀yìn wò, ó rí Jésù láàárín ọ̀pá fìtílà. Tá a bá wòkè, a máa rí Jésù láàárín ọ̀pá fìtílà méje. Jésù sọ fún pé, má bẹ̀rù. Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká dẹ́nu dúró ń bí díẹ̀. Níbikíbi tá a bá ríra wa, ẹ jẹ́ ká rántí pé Jésù wà pẹ̀lú wa. Jésù wà níbi gbogbo. Nígbà bóyá tó wà ní òru àbí tá a bá dá wà, ẹ ṣáà jẹ́ ká máa rántí pé Jésù wà ńbẹ̀, ó sì fẹ́ràn wa. Kì í ṣe yẹn nìkan. John àyànfẹ́, wọ́n fi síbẹ̀ nítorí ó wàásù ìyìn rere. Ǹjẹ́ o ní àwọn tó ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́ nítorí pé òun wàásù ìyìn rere àbí torí pé o nígbàlà, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi ẹ́ ṣe yẹ̀yẹ́? Kò sí èèyàn kankan tó lè yọ ìfẹ́ Kristi kúrò nínú Jòhánù àyànfẹ́. Má ṣe gbà kẹ́nikẹ́ni yọ ìfẹ́ Jésù Kristi nínú ọkàn rẹ. Máa rò pé Jésù wà níbi gbogbo tó bá wà. Ó wá sọ fún un ní, ó ní kó má ṣe bẹ̀rù. Àwọn kan á wà tó ń mú ẹ bẹ̀rù bí? Bóyá ẹ̀kọ́ kan wà nínú ìwé ẹ̀tọ́ ẹ̀rù ń bà ẹ́ pé báwo mo ṣe máa ṣe ẹ̀kọ́ yìí, báwo mo ṣe máa pass ìdánwò yìí, báwo mo ṣe máa ṣe. Bóyá o ní àwọn kan tó ń mú ẹ kó bẹ̀rù, bóyá òkùnkùn nígbà tí ilẹ̀ bá ṣú, Àbò ní wàhálà kan tó ń dààmú ọkàn rẹ, àbí ìgbà mi ẹ̀rù máa ń bà ẹ́, ó yẹ kó máa gbọ́kàn ẹ lé Ọlọ́run. Nǹkan kóhun tó bá mú ẹ máa bẹ̀rù, Jésù fẹ́ kó fi gbogbo ẹ̀ fún òun. Ní Jòhánù yìí, àwọn míì lè máa rò pé kí ni, ta ni Jòhánù tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀? Ó jẹ́ ẹ̀kan nínú àwọn ọmọ Jésù nígbà tí Jésù wá sí ayé. Nígbà tí Jésù ń wá àwọn tó máa ṣe é bá ṣiṣẹ́ ìhìnrere, ó pe Jòhánù àtàwọn arákùnrin rẹ̀, ó sì wí fún wọn pé, "Tẹ̀lé mi, èmi ó sọ yín di apẹjẹyàn." Jòhánù fi gbogbo nǹkan tó ń ṣe sílẹ̀, ó sì tẹ̀lé Jésù Kristi. Òun wá rí gbogbo bí Jésù ṣe ń wàásù, bó ṣe ń wòsàn, bó ṣe ń jí dìde. Nígbà tí Jésù ń lọ sọ́run, mo fẹ́ kó máa wàásù Jésù. Jòhánù gbàgbọ́, ó gbọ́rọ̀ sí Ọlọ́run. Torí ẹ̀ ni àwọn ẹni ibi tán ṣe mú un, tán lọ jù ú sérékùṣù Patmo fún láti fìyà jẹ. Nígbà tí Jésù farahàn Jòhánù, ó farahàn Jòhánù láti fi wọn àwọn ohun ẹlẹ́wà tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀la. Àwọn mìíràn la kọ sínú Bíbélì tá à ń pè ní ìwé Rẹfẹlẹ́ nínú ìwé ìfihàn. Àwọn tí ò sin Ọlọ́run, tí wọn ò nígbàlà, àwọn ẹni búburú, a máa jẹ wọ́n níyà. Bí wọ́n bá tiẹ̀ kú, a máa jí wọn kúrò nídìí òkú, a dẹ̀ máa fìyà jẹ wọ́n. Ṣùgbọ́n àwọn tó fi ọkàn wọn fún Ọlọ́run tán, wọ́n máa gbádùn, a máa fún wọn lérè. Ọlọ́run fi ìran dáradára tọ̀run wọn Jòhánù àti ohun ọ̀pọ̀lọpọ̀ ohun ẹlẹ́wà tó wà ńbẹ̀ pé a máa fún wọn ní èrè. Ẹ̀yin ọmọdé, mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín. Àbí ìgbà àkọ́kọ́ tẹ máa gbọ́ ọ̀rọ̀ yìí lélẹ̀? Ǹjẹ́ a ti gbà ẹ́ là kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ bí? Gbogbo wa la bí lẹ́lẹ́ṣẹ̀. Kò sí ẹni tá a bí lẹ́ni wà mímọ́. A ní láti sọ fún Ọlọ́run, mo gbà pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi tí mo ti dájì mi. A ní láti jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ wa tá a bá ń jà, tá à ń ṣépè, tá à ń jalè, tá à ń ṣe ọ̀rọ̀ ibi nípa ẹlòmíràn. A gbọ́dọ̀ sọ fún Jésù pé kó dáríjì wá, ká gbàdúrà, ká nígbàgbọ́ nínú ọkàn wa. Ká sọ fún Jésù pé kó fún ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ọkàn wa, kó gba ọkàn wa là, kó ṣàánú fún wa. A dẹ̀ máa mọ̀ nígbà tí iṣẹ́ náà bá ṣe, ẹ̀mí Ọlọ́run máa bẹ̀mí wa jẹ́rìí pé a ti di ọmọ Ọlọ́run. Nígbà tá a bá wá nígbàlà, ó fẹ́ kí a ṣiṣẹ́ fún òun. Nígbà tí Jòhánù yìí nígbàlà, ó ṣiṣẹ́ fún Jésù, Jésù sì wá fún ní èrè. Ìbéèrè kan wá ń jáde fún ìsìn pé àtìgbà tí ìwọ ti nígbàlà àbí tó ti nígbàlà ní ìgbàlà tó kí ìwọ náà lè ṣiṣẹ́ fún Jésù, kí ìwọ náà lè rí ìbùkún gbà. A ní àwọn nǹkan tá a ní láti kọ́ nípa ẹ̀kọ́ yìí ní lórí ọ̀rọ̀ Jòhánù àyànfẹ́ lórí erékùṣù àdádó. Ibi kókó àkọ́kọ́, ibikíbi tí a bá wà, ká máa rántí pé Jésù wà ńbẹ̀ pẹ̀lú wa. Tá a bá wo apá òsì wa àbá apá ọ̀tún wa, àbí pé tó dàbí pé kò sí ẹnì kankan, ó yẹ ká máa rò pé Jésù wà níbẹ̀ láti ràn wá lọ́wọ́. Ẹ̀kọ́ mìíràn tá a tún lè kọ́ nínú ẹ̀kọ́ ti ọ̀sẹ̀ yìí ni pé tá a bá fi ọkàn wa fún Jésù, tá a bá ṣiṣẹ́ fún Jésù, ó máa fún wa ní èrè ní ayé yìí, ó máa bùkún fún wa ní ẹ̀yìn, ó máa mú wa dé ọ̀run dáradára tó ti lọ pèsè sílẹ̀ fún wa. Mo gbàgbọ́ pé o fẹ́ fi ọkàn rẹ fún Jésù, kí Jésù jọ̀ọ́ kó bá bùkún fún wa. Bí ẹ̀kọ́ wa ṣe rí ni ẹ. Ẹ̀yin ọmọdé, orin kan wà tí ó bá ẹ̀kọ́ wa lọ. Mo fẹ́ sin Jésù.
I want to serve Jesus.
Mo fẹ́ sin Jésù, o ò fẹ́ bí?
I want
Mo fẹ́ kí n jẹ́ olótìítọ́,
to tell
kí n máa jẹ́rìí rẹ̀, kí n sì wà fún ògo rẹ̀, kí n gbọ́ o ṣeun, o ò fẹ́ bí?
Our lesson for next week is lesson 151.
Orí ẹ̀kọ́ wa ti ọ̀sẹ̀ tó ń bọ̀.
Ẹ̀kọ́ 151, ọpẹ́ sí Ọlọ́run. Ibi kíkà wa la máa rí nínú ìwé Dáfídì 145 láti ẹsẹ̀ 1 títí dé 21. Hábákúkù orí 3 ẹsẹ̀ 17 títí dé 19. Àkọ́sórí, ẹ jẹ́ kí á yọ̀ kí inú wa kí ó sì dùn gidigidi. Ìfihàn orí 19 ẹsẹ̀ 7. Ẹ ṣé púpọ̀. Kí ẹ darapọ̀ mọ́ wa lọ́sẹ̀ tó ń bọ̀ ní aago 8:30. Kí Ọlọ́run kí ó bùkún fún yín. Ẹ jẹ́ kí á gbàdúrà. Ọlọ́run alágbára, a dúpẹ́ lọ́wọ́ yín fún ẹ̀kọ́ iyebíye yìí. A dúpẹ́ pé ẹ̀yin ni ọ̀rẹ́ tó dára jù, ẹ kò fi wá sílẹ̀. Jésù, à ń gbàdúrà, jọ̀wọ́ gba ọkàn wa là, ṣe wá lọ́mọ tìrẹ ní tòótọ́, jẹ́ ká lè ṣiṣẹ́ fún ẹ àti ní òpin ìkẹyìn ayé wa, jẹ́ ká lè dé ọ̀run. Ní orúkọ Jésù lè a gbàdúrà. Àmín.